Èèyàn márùn-ún kú sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé nílàjẹ. Èèyàn márùn-ún ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Ùgbò Ńlá níjọba ìbílẹ̀ Ìlàjẹ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí. Aláròye gbọ́ pé àwọn èèyàn márààrún ọ̀hún ni wọ́n pàdé ikú àìròtẹ́lẹ̀ pẹ̀lú bí ọkọ̀ ojú omi tí wọ́n wà nínú rẹ̀ ṣe dojú dé lójijì lásìkò tí wọ́n wà láàrin alagbalúgbú omi. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, alága ẹgbẹ́ àwọn apẹja nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Oríoyè Benedict, ní àwọn èrò mẹ́fà lọ́kọ̀ ojú omi tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kó. Ó ní àwọn oúnjẹ inú omi ni wọ́n fẹ́ lọ rà nílùú Ùgbò Ńlá kó tó di pé ìjàmbá ọkọ̀ náà kò fún wọn láàyè láti dé ibi tí wọ́n ń lọ. Márùn-ún nínú àwọn èrò ọ̀hún ló ní wọ́n rì sínú omi tí wọ́n sì gba ibẹ̀ kú lẹ́yìn tí ọkọ̀ wọn dojú dé lórí omi. Ẹnìkan ṣoṣo ló ní orí kó yọ nínú wọn látàrí ẹ̀wù amúniléfòó lórí omi tó wọ̀ sọ́rùn, èyí tó mú kó wà lórí omi tí kò sì rì sísàlẹ̀ títí tí àwọn tó wá dóòlà ẹ̀mí àwọn èrò ọ̀hún fi dé. Ọkùnrin náà wáá rọ ìjọba láti sọ ọ́ di dandan fún gbogbo àwọn tó bá ti ń wọkọ̀ ojú omi kí wọ́n máa ṣàmúlò ẹ̀wù amúniléfòó yìí nígbàkúgbà tí wọ́n bá ti wà lórí omi nítorí ààbò ẹ̀mí wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.